Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣe rere bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa, bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè
A ní ká tún wá gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a ní láti wà láyé, wà láàyè dàsìkò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹni tí Ọlọ́run fọwọ́ tọ́ lọ́kàn. Bó tiẹ̀ pé Mùsùlùmí ni wọ́n. Mùsùlùmí ni ẹni tí Ọlọ́run fọwọ́ tọ́ lọ́kàn láti wá síbí lénìí. Tó jẹ́ wípé àwọn Mùsùlùmí tí wọ́n fẹ́ gbààwẹ̀ ló wà lọ́kàn wọn, ṣùgbọ́n síbẹ̀ náà, torí pé wọn ò yé, àwọn ni wọ́n ṣètò bá a ṣe ṣe borehole yín sí solar. Wọ́n pé ní gbogbo ìgbà ni wọ́n máa ń rántí bíbá ẹ̀. Àwọn míì náà ń fọwọ́ wọ́n ṣèrànlọ́wọ́ o lóṣooṣù tí wọn ò lè má fowó ṣe ìrànlọ́wọ́ o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn o. Ṣùgbọ́n mo kàn wọ́n mọ̀ọ́mọ̀ ń dárúkọ ẹni lénìí nítorí pé àwọn ni wọ́n gbé, àwọn ni wọ́n gbé. Wọ́n ṣe wá ní ká lọ fún àwọn aláwẹ̀ ní oúnjẹ. Wọ́n ní ká, wọ́n yọ tiyín náà kúrò nínú ẹ̀. So ìdí nìyẹn tó fi jẹ́ pé mo fi ìmọrírì púpọ̀ hàn fún wọn. Mo ṣe ń fi ìmọrírì hàn fún àwọn tó jẹ́ pé lóṣooṣù wọn ò lè má tọwọ́ bàpò wọn láti fi ràn wá lọ́wọ́. Ó ní 40,000 bẹ́ẹ̀, ó ní 20,000 wà, ó ní 5,000 wà. So àmọrírì wọn, àmọrírì wọn gan ni. So èyí tí ó kan ọ̀dọ̀ yín níbí láti January ni o ni wọ́n ti fi ránṣẹ́ o. So èyí tó kan ọ̀dọ̀ yín níbí, òun lè ó láwọn nǹkan kan tó dá wa lójú tí ẹ̀ka ráyè wá, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. So òun la ó pín lénìí pẹ̀lú owó oṣù January ti woman yẹn àti owó oògùn bá ṣe máa ń ṣe lóṣooṣù. Owó oògùn àti owó oṣù yẹn wá láti ara owó àwọn ẹlẹ́yinjú àánú tó ń nawọ́ sí wa lóṣooṣù. Tí bí sì jẹ́ kan lára àwọn ibi tí à ń fojú sùn lóṣooṣù. So ó jẹ́ bí yẹn ṣe jẹ́ lápá bẹ̀yẹn. Ó bà wá lọ́kàn jẹ́ láti gbọ́ ikú Madam Fọláṣadé Ọlárewájú. Ó bà wá lọ́kàn jẹ́ gan. Ẹ̀yìn wọn á dára. Ọlọ́run á tu mọ̀lẹ́bí wọn nínú. So bóyá ẹ láwọn àlàyé kan kankan tẹ́ fẹ́ ṣàlàyé bóyá nípa olóògbé tàbí nípa bíbá yìí ṣáájú.
A dúpẹ́ gidigidi ní ọwọ́ Ọlọ́run. A wá dúpẹ́ lọ́wọ́ Yorùbá Gidi TV torí wọ́n ní yiniyini kí ẹni kí ó lè ṣe mí. Àwọn ọ̀nà tá a gbà fi dúpẹ́ òun ni wípé ẹni tó rí ẹni tí ó kù díẹ̀ káàtó fún, tí ó ń gbìyànjú láti ṣe ìrànlọ́wọ́ lórí jíjẹ, torí àwọn Yorùbá bọ̀ wọ́n ní bí ebi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ tán pátápátá ni, kì í ṣe pé ìṣẹ́ kù rébété. Gbogbo ọ̀nà la fi ń dúpẹ́ tá a sì mọ rírì gbogbo ohun tí Yorùbá Gidi TV ṣe fún wa. Àwa tó ń fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹlẹ́yinjú àánú lẹ́nì kọ̀ọ̀kan, lọ́kùnrin lóbìnrin ni, lọ́mọdé àti lágbàlagbà, tó jẹ́ wípé ní gbogbo ìgbàkigbà yòówù tí wọ́n bá ń wo Yorùbá Gidi TV ni wọ́n ń wò láti lè ní ẹ jẹ́ káwọn ṣe àánú fún àwọn tó kù díẹ̀ káàtó fún, torí a mọ̀ ńbẹ̀ yìí pé kì í ṣe ọ̀dọ̀ wa ń bí nìkan ni wọ́n ń ṣe ìrànlọ́wọ́ yìí sí. Àánú Ọlọ́run ò ní fi gbogbo wọn sílẹ̀. Gbogbo ohun tí oníkálukú yín dáwọ́ lé, àánú Ọlọ́run pẹ̀lú ojú rere Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo yín. Ìdílé oníkálukú yín, ẹ ò ní mọ̀ bànújẹ́, ẹ ò sì ní rí wàhálà, ẹ ò ní rí dààmú. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín nítorí láti bí ọdún bíi 3 sẹ́yìn sí ọdún 4 tí ẹ ti ń wá sí ọ̀dọ̀ wa, a mọ ìyàtọ̀ sí àwọn ọdún ti tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Torí kò sí oṣù náà tí ẹ ò kí ń yọjú sí wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ̀rọ̀ lórí pé lórí ti obìnrin tó ṣaláìsí, àwọn nǹkan kan tí mo kàn lè sọ̀rọ̀ lórí ẹ̀ ni wípé mo máa ti ń gbọ́ rí. Wọ́n á ní à, ọmọ yìí ọmọ òrukàn. Tó bá ní ọmọ òrukàn, àwọn ohun tó ń pè lọ́mọ òrukàn ni bóyá ọmọ tí kò ní ìyá, tí kò ní bàbá. Ṣùgbọ́n wọ́n á máa ní ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá, ṣùgbọ́n tí ó sì ní ẹbí. Àwọn kan máa ń pè lọ́mọ òrukàn. Ṣùgbọ́n bí mo ṣe ní èyí tí mi ò gbọ́ rí ni wípé ká rí ọmọ tí a pè lọ́mọ òrukàn tí ò ní ìyá, tí ò ní bàbá, tí ò tún wá ní ẹbí.
Tí ò lẹ́bí ńlé bàbá, tí ò lẹ́bí ńlé ìyá.
tí ò ní Ẹni tó lè, kò sí kan tó lè pè pé Ẹbí ni.
ẹbí rèé. Káì.
Òun ni tó ṣẹlẹ̀ sáwọn ọmọ yìí. Bàbá ẹni tó jẹ́ bàbá wọn ti kú ní ìsìn nǹkan bí 8 years ago ni. Àwọn mẹ́ta péré náà dẹ̀ ni. Ṣùgbọ́n ìyá yẹn nìkan náà ló ń dá gbé kíní. Kì í ṣe pé bóyá bíi pé mo máa ní ìyá náà ò ní ẹbí, ṣùgbọ́n ẹnìkan ṣo péré tí àwọn méjì ló wà gẹ́gẹ́ bí ẹbí, ìkan nínú wọn ti ṣaláìsí, òkú yẹn ti pẹ́. Ẹnìkan ṣo péré tó kù, ọjọ́ tí wọ́n pè pé ó kú, ìgbà tó máa fi dé bíbá yìí gan níjọ́ kejì, kò ń ṣe pé bóyá bíi pé ń ṣe lẹni tó ní nǹkan láti mú bóyá bíi pé ká múra wá láti Ìsẹ́yìn ni. Látijọ́ tí ẹni yìí dẹ̀ ti kú náà kẹ̀dẹ̀rẹ̀, kò fijọ́ kan pé àwọn ọmọ yìí. Àwọn ọmọ yìí dẹ̀ jẹ́ àwọn ọmọ tó jẹ́ wọn kéékèèké. Ọmọ 8 years wà nínú wọn. Ìkan wà tó jẹ́ pé bóyá Ìkan nínú wọn, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n pátápátá ni.
Táwọn ọmọ yẹn wà níbí báyìí?
Ìyẹn ní Fathia tí ẹ ra irinṣẹ́ sewing machine fún gbà yẹn. Ẹni tó jábúrò ẹ̀ ìyẹn wà ní SS3 tó fẹ́ ṣe. Ọmọ tó kéré jù pátápátá ìyẹn wà ní bóyá bíi ọmọ tó wà ní primary 3. Ṣùgbọ́n àánú àti ojú rere tèmi ń nílé mi gbá láti lè sọ, because bí mo ṣe ní kí n sọ fún ẹni yòówù tó bá wá síbí náà ni màá sọ fún, torí kán tó gbé débi tí ó máa di tí ẹ pé bóyá àwọn fúnra wọn lè ní mo tó ṣe kinní, òun nìsín òun ti bímọ. Even ẹni tó fẹ́ Èkó ló wá torí ìyá náà pé bóyá kò wá bá wọn ṣọdún tára ìyá ò fi yá kó tó di pé bẹ́ẹ̀, but sickness tó padà fàyà, sickness ọjọ́ kan ṣoṣo péré ni. Kì í ṣe pé bóyá wọ́n sick tó jẹ́ kí wọ́n ní sugar level wọn high, high blood pressure wọn náà high, wọ́n dẹ̀ pariwo ẹ̀ àtàwọn máa fi dé hospital torí wọ́n ní wọn lè admit wọn bí wọ́n fi gbé wọn lọ sí Access. Nígbà wọ́n máa fi di ìrọ̀lẹ́ mọ́ alẹ́ ọjọ́ yẹn, wọ́n ní wọ́n dẹ̀ ti ń respond, but ìgbà tó kàn di lóru bó ṣe ṣígà nìyẹn tó fi di pé ẹlẹ́mìí gbà. Kò ń ṣe ohun tó yẹ pé bóyá ká ní bóyá ọjọ́ 2 wà níbẹ̀, ṣùgbọ́n kò sí bá ṣe fẹ́ ṣe. Àwọn ọmọ náà kó tó di tí àwọn fúnra wọn máa lè dá dúró, support yẹn ọ̀dọ̀ wa níbí ló wà, torí kò sí bá ṣe fẹ́ ṣe. Everybody tó wá dì pé báyìí wọ́n fẹ́ support gan nìsín, mo máa ń sábà sọ ni pé kán má ẹ̀ tí exclude orúkọ ìyá wọn. Reason ni wípé whatsoever tí wọ́n bá tiẹ̀ fi sílẹ̀, àwọn ọmọ yìí náà sì máa rely on láti lè máa fi sustain fún àwọn àsìkò kan. Èyí tó dẹ̀ tún ṣìkejì tí mo lè tún sọ̀rọ̀ lé lórí kò ju ti àwọn ọmọ wa. Bá ṣe sọ, a ti dúpẹ́ gidigidi lọ́wọ́ yín torí a ti rí ètẹ́ tí wọ́n ní school. Ṣùgbọ́n wọ́n ní ọwọ́ tó bá ń dunni, a kì í fi sábẹ́ aṣọ. Àwọn ọmọ tí ìkan ti jáde HND, OND, ó fẹ́ padà sí HND, ó ti wà ńbẹ̀ gan báyìí. Tó yẹ pé bóyá ẹ̀yin gan lẹ bá wa san owó tí wọ́n fi ṣe clearance láti lọ fi ṣe kíni. But owó school wọn ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ tún àwọn míì náà tó ti wọlé sí school. Ṣùgbọ́n bá ṣe ń sọ, ibi tí agbára bá ti wá lọ́wọ́ yòówù, ọmọ táwí ìyẹn tó jẹ́ tó bí ọmọ bàbá, tá bá wo bàbá náà ní ìsinyìí náà, mọ́mí ẹ̀ náà ò sí nílé torí wọ́n ṣe gbàtẹ́. Àwọn gan ló pè mí tán tán béèrè yín ni mo fi send message yẹn kó tó di pé ẹ sọ pé ẹ máa tó dọ́dọ̀ wa. Ohun tó ń sọ náà ni pé wọ́n ní wọ́n owó school wọn, wọ́n ti ń fẹ́ máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ṣé bàbá yìí náà ní ìsìlá fẹ́ ní bóyá bíi pé iṣẹ́ kan náà ló máa wà lọ́wọ́ wọn láti lè ṣe lásìkò, which is àwọn náà àánú Ọlọ́run pẹ̀lú àwọn ènìyàn ni wọ́n rely lé lórí. Ọlọ́run bá sì máa bá àwọn gbogbo yín lọ́wọ́, gbogbo ibikíbi yòówù, lọ́kùnrin lóbìnrin. Bẹ́ẹ̀ náà, ìyá kan náà wà níbí náà tó yẹ pé bóyá bí ọmọ ẹ̀ náà ṣe get admission ni. Bó ṣe ń hun ètò pọ̀ jù ni wípé ibi táwọn ò lè dé, tágbára ò ká. Àwọn ṣáà lérò yìí pé bóyá táwọn ọmọ bá débẹ̀, á ṣáà jẹ́ ohun tí ó lè sustain àwọn náà. Báwọn ọmọ náà bá dẹni tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, àwọn òbí náà ò ní di ẹni tí ó máa padà máa di ẹni tó máa tún tọrọ jẹ. Gbogbo àwọn eléyìí náà là ń ẹni yòówù tó jẹ́ onídùúdùn ọlọ́rẹ, à dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run bá sì máa bá a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan-an ni sà. Ṣé gan-an.
Tá a sì nígbàgbọ́ wípé Ọlọ́run ó gbé àwọn aláàánú dìde láti jẹ́ kó ṣeé ṣe láti lè ran àwọn ọmọ wọ̀nyí lọ́wọ́, torí pé àwọn ní ọjọ́ iwájú tí àwọn òbí wọn ń pòǹgbẹ fún.
Wípé yóò dára, tí àwa náà sì gbàgbọ́ pé ọjọ́ iwájú yẹn máa dára pẹ̀lú àṣẹ Ọlọ́run. Sister, ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ̀yin màmá dára. Àwọn àbúrò yín dọwọ́ yín. Ẹrù àgbàlẹ̀ ń rù, Ọlọ́run á bá yín gbé. Ọlọ́run á fún yín lágbára láti gbé. Ẹ jẹ́ ká kó àwọn oúnjẹ yẹn jáde. But tó bá yẹ pé information yẹn wà lọ́wọ́ yín sìn, ẹ lè ṣe analysis ẹ o.
Ohun owó WAEC, 25,500, 35,500 náà pé wọn, 25,500 lówó WAEC, but wọ́n ń san owó kan tán lówó project ní school, which is 5,000, bóyá bí 5,001 àbí 5,500 ṣá náà pè ṣá. Ìyẹn ni ti ọmọ ti ẹ̀yẹn tí tí ó dolóògbé.
Ìyá tó ti ṣolóògbé.
Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ kú ọwọ́ wa. Ẹ ní ṣìṣe, ẹ̀yin náà ẹ máa ráàánú Ọlọ́run ọba gbà lágbára Ọlọ́run. Ọlọ́run á máa tọ́jú ẹ̀yin náà. Ìrànlọ́wọ́ wa lẹ́ ń ṣe fún wa. Olúwa lágbára jùlọ á ràn yín náà lọ́wọ́. Ọ̀rọ̀ nípa ọmọléèwé tèmi, ìyẹn Michael Olúwatóbilọ́ba Ọjọ́ Awo, wọ́n ti wọlé HND. So owó school, iye tó pè é ní 205,000. So ní ọ̀sẹ̀ tó kọjá, ọ̀sẹ̀ ó fóònù mi pé wọ́n máa ṣe test o. Wọ́n dẹ̀ lẹ́ni tí ò bá tíì sanwó kò lè ṣe test yẹn. Nígbà tá a dẹ̀ ti mọ̀ pé gbogbo ẹ̀ náà ni wọ́n ń rò pọ̀, bọ́ọ̀ la ti á fẹ́ ṣe báyìí? Jọ̀ọ́, nítorí Ọlọ́run, bá mi sọ fún wọn, ṣé tí wọ́n bá rí 100, ṣé wọ́n á lè ní sùúrù fún wa fún yòókù? So ọmọ yẹn ní ó ló dáa, kò burú. Ó dẹ̀ send sí mi níjọ́ kejì. Ó ní, "Daddy mi, báwo la ṣe máa rí 100?" Mo ní á lọ yà nígbà tó jẹ́ pé náà ló jẹ́ important fún yín. Ẹni tí ó bá ti sanwó yẹn nísìn kò lè ṣe test. A dẹ̀ wá 100 àfiránṣẹ́ sí i. So èyí tó kù nísìn òun ni 105,000, ìyẹn owó iléèwé. Owó ilé àti san fúnra wa lórí pé àwọn méjì náà jọ gbalé yẹn. So ọ̀sàlẹ̀ nǹkan ní ó lé díẹ̀ ní 200, a dẹ̀ ti san tiẹ̀ náà. So owó iléèwé yẹn gan-an òun ló kù báyìí láti san yòókù.
Which is 105,000.
Bẹ́ẹ̀ ni. So Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, tẹ́ ẹ̀ ń ṣe fún wa, tẹ́ tó ń ṣe fáwọn ọmọ wa, aláàánú tiyín náà kò ní wọ́n yín. Ẹ̀ ní ṣàṣetì, àwọn ajínigbé ò ní jí yín gbé o. Ẹ ọkọ́ ọba, àdá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀ o. Ọlọ́run á máa pa àlọ àti àbọ̀ yín mọ́ o. Ẹ ṣé ayàwòrán wa, ẹ ṣé. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọlọ́run á máa rántí yín sí rere. Ẹ ṣé, ẹ kú ọwọ́ wa o. Ẹ ṣé, a dúpẹ́ o.
Ọmọ màmá yìí ni náà get admission sí Òṣìẹ̀lẹ̀. Òun náà ṣe fẹ́ wọlé ni, but gẹ́gẹ́ bí ohun tó send sí mi, 160,500 ló pé gbogbo owó school àti owó registration àti owó kíní tí wọ́n fẹ́ sọ tí because bóyá send ẹ̀ sí mi, òun mo fi.
College of Education.
College of Education, but kíní ló fẹ́, degree ló ń ṣe ń bẹ̀ torí wọ́n ti bẹ̀rẹ̀ degree ń bẹ̀. Òun ní 160,500 náà pé gbogbo owó school títí.
So 160,000.
Ẹ ṣé, àdúpẹ́, Olúwa ràn yín lọ́wọ́ o.
Mo nígbàgbọ́ wípé nínú àbẹ̀wò wa, nítorí mo mọ̀ wípé lágbára Ọlọ́run lóṣù February yìí, ìrìn wa máa tẹ̀ méjì, nítorí pé lára ti January là ń ṣe ló wọ February mọ́ wa lọ́wọ́ yìí. So mo nígbàgbọ́ pé ìrìn wa máa tẹ̀ méjì. Lẹ́ẹ̀kejì tá a bá máa wá, ìgbàgbọ́ mi rọ̀ mọ́ wípé a ti máa ṣe é ṣe, á ṣe é ṣe, ó ti ṣe é ṣe. So 35,000 naira owó.
Last born, last born àwọn ilé.
Owó school.
Ẹni dà.
Owó exam ṣé ẹ̀yin ní kí n fà báwọn.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Ẹ kà á tó yóò pé o.
Lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣe rere bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
85.
Ṣoore ṣoore.
Ìyẹn ti kúrò ńbẹ̀. Lọ́wọ́ Ọlọ́run àti àwọn tí eléyìí ní 50,000 fún owó oògùn.
Ẹ ṣé gan ni sà.
So owó salary arábìnrin tó ń bá wa tọ́jú àwọn arúgbó.
Ẹ ṣé gan ni. Gbogbo ọmọ Nàìjíríà tí ó ń wo Yorùbá Gidi TV, a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Àánú Ọlọ́run àti ìdùnnú Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo yín. Gbogbo yín lẹ́nì kọ̀ọ̀kan tí ẹ̀ mú nínú bó ti wù kó nira tó, bó ti wù kó tara tó, tẹ́ ẹ̀ mú láti lè fi ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn tó jẹ́ aláìní. Àánú Ọlọ́run á máa, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run máa fi máa rọ́pò fún yín. Gbogbo yín pátápátá, ẹ ò ní ṣubú dànù. Aburú kéré tóbi kò ní ṣẹlẹ̀ sí yín. Àánú Ọlọ́run á máa bá yín, ojú Ọlọ́run á sì máa bá yín. Gbogbo ohun tẹ́ ẹ bá dáwọ́ lé, àṣeyọrí lẹ máa máa rí o lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni.
A dúpẹ́.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Gbogbo ẹ̀ ní.
Oore kì í gbé rárá o. Bó bá ṣe rere bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Ẹ bá wọn yọ sí ìgbé.
Ṣoore ṣoore kó múra sí ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Fáwọn olóore wa ẹ tí ń ṣe ń gbẹ̀mí.
Ẹ ò ní pàdé
Lásán yín lẹ́sàn.
Ẹ ò ní pàdé
Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú. Ibi tẹ́ ò ire sí ẹ máa ríre.
Ẹ ò ní pàdé
Ẹ ò ní pàdé
Ẹ tí ń ṣe
So, Mr. Jimoh, màá fẹ́ máa forúkọ ńkọ̀ọ̀kan ká dẹ̀ máa
yín lẹ́san rere.
Ráìsì àti ẹ̀wà.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Ráìsì àti ẹ̀wà àti gàrí.
Olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re ọmọlàkejì rẹ̀, ire ń bẹ fún. Gbogbo ẹni tó bá ṣe re, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra síre ṣíṣe.
Babalọlá Solomon, ẹ bá wa gbà sílẹ̀.
Gbogbo ṣoore ṣoore láríre gbà o. Gbogbo ṣoore ṣoore ló máa ríre gbà o. Ẹ ò wá ní ṣoore ṣe. Ẹ ò ní ṣoore tó máa yọ yín lẹ́nu o.
Sàbìtì Balóye.
Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe, Olódùmarè á san yín lẹ́san rere.
John Ọdúnàwó. Ẹ̀sà.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore
Halima Ọdúnàwó.
Oore kì í gbé Wá fún ẹ. Iṣẹ́ olóore ló ṣe.
Ìdèyí Abudu. Bàbá náà máa gbà. Ìdèyí Abudu.
Ṣoore ṣoore kó múra sí ẹni ṣe.
Àìná Jacob.
Iṣẹ́
Okay. Ṣé ìkó jẹ bàbá díẹ̀? Ẹ kí ni ẹsẹ̀ wọn yẹn ó kó ọ lẹ́sẹ̀ wọn ìgbà tó lè
Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa. Ẹ tí ń ṣe ń gbẹ̀yìn Olódùmarè á san yín lẹ́san rere.
Àlàkí Abíọ́dún.
Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí ẹ máa ríre gbà o. Ẹ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ.
Ọláìtàn Sunday.
Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi yóò ṣe.
Ẹjọ́ nípa iná.
Iṣẹ́ olóore, olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re lọ́mọlàkejì rẹ̀, ire ń bẹ fún. Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra sí ire ṣíṣe. Gbogbo ṣoore ṣoore láríre gbà o. Gbogbo ṣoore ṣoore ló máa ríre gbà o. Ẹ ò wá ní ṣoore ṣe. Ẹ ò ní ṣoore tó máa yọ yín lẹ́nu o. Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe, Olódùmarè á san yín lẹ́san rere. Èmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣe rere bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Adékọ́lé Kẹsíra.
Ṣoore ṣoore kó múra sí ẹni ṣeré àríre gbà.
Ó ṣe àtàdé.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe.
Ìyá ń dada. Ìyá ń dada.
Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa. Ẹ tí ń ṣe ẹ̀ ń
Orí bàbá dada Bàbá wà láàfin.
Olódùmarè á san yín lẹ́san rere.
Bàbá ń bẹ láàfin. Àwọn náà ń tọ́jú ọmọ.
Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí ẹ máa ríre gbà o. Ẹ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore, olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀, ire ń bẹ fún. Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra síre ṣíṣe. Gbogbo ṣoore ṣoore. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe.
Ẹ ṣe àdúpẹ́ pẹ̀lú nípa ẹ̀ náà. Ẹ máa lẹ́yìn máa bọ̀ láyọ̀.
Oore kì í gbé rárá o.
Ẹ ní bá wa jí nígbò.
Bó bá ṣe rere bọ̀ wá fún ẹ.
Àmín o.
Àmín.
Àánú Ọlọ́run wà pẹ̀lú àti gbogbo ìdílé yín o. Jíjẹ mímu Ọlọ́run ní fi ṣe ìnira fún yín o. Bẹ́ bá ń lọ, ẹ ò ní mọ́tò yín ò ní fọ̀nà sílẹ̀ kó wọgbó. Tẹ bá wà nínú ọkọ̀ ojú omi, ọkọ̀ yín ò ní já lágbára Ọlọ́run. Ẹ ní bá alá, ẹ ní bó lórí burúkú wọkọ̀ pọ̀. Ẹni títí ẹ ti bàjẹ́, ẹ ò ní bá ẹ ní bá rìn. Ẹ dẹ̀ ní ṣe ẹni tó yẹ pé bóyá yóò fa àkóbá fún yín, ẹ ní ṣe lóore. Gbogbo tẹ bá dáwọ́lé, àṣeyọrí Ọlọ́run bá máa wà pẹ̀lú yín lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé gan ni, àmọ́ lóore sà, ẹ ṣé gan sà.
Bàbá sì rẹ́ nìkan tí Ọlọ́run fi sí lọ́kàn, bóyá ọmọ bàbá ló wà lọ́kàn ti onítọ̀hún, tàbí ọmọ màmá ló wà lọ́kàn ti onítọ̀hún, tàbí àwọn méjèèjì ló wà lọ́kàn ti onítọ̀hún, pé òun gángan lòun fẹ́ gbé láti sanwó iléèwé àwọn ọmọ wọ̀nyí, kí onítọ̀hún gbìyànjú kó kàn sí mi. Kódà bẹ́ẹ̀ bá léèyàn ní ìlú Abẹ́òkúta tàbí tẹ̀yin gan bá wà ní agbègbè yìí, ẹ lè wá sí Ìbẹ̀rẹ̀kòdó Housing Settlement tó wà nílùú Abẹ́òkúta, ibùdó tí àwọn tó ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ tí wọ́n pàgọ́ sí, ṣùgbọ́n tí mo láyọ̀ láti sọ fún yín lénìí wípé àìsàn burúkú ọ̀hún ti kúrò lára wọn nítorí wọ́n ti gba ìtọ́jú. Ohun tó kàn ṣẹlẹ̀ ni pé àkóbá àti àléébù tí àìsàn yìí ti fà fún àgọ́ ara wọn kò ṣeé mú kúrò mọ́. Ìdí sì nìyí tí wọ́n ṣe nílò ìrànlọ́wọ́ gan-an lọ́dọ̀ èmi àti ìwọ. Àti ṣiṣẹ́ kára bíi tàtijọ́ ò sí fún wọn mọ́ nítorí àìsàn náà ó ti fa àkùdé fún àgọ́ ara wọn. Bẹ́ẹ̀ bá rọ́wọ́ bàbá, ẹ bá rọ́wọ́ bùrọ̀dá, ẹ wo ẹsẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ń wò yìí, ẹ lè máa wò pé wọ́n lẹ́sẹ̀, ẹsẹ̀ wọn kọ́ lẹ̀ ń wò. Ń ṣe ni ara artificial leg, ẹsẹ̀ àtọwọ́dá ọmọ ènìyàn fún wọn tí wọ́n fi lè máa rìn. Ṣe mọ̀ pé kò lè dàbí? Bẹ́ẹ̀ bá sì wo ọwọ́ wọn, gbé kámẹ́rà sí lórí àwọn tó bá wò wá fún ìgbà àkọ́kọ́ tí wọn ò bá mọ nǹkan tá à ń sọ yìí, ẹ rí wípé wọ́n dìídì nílò ìrànlọ́wọ́, wọ́n nílò ìrànlọ́wọ́, wọ́n nílò ìrànlọ́wọ́. Ẹ wo ti màmá náà, ẹ wo ti bàbá, ẹ wo ti bàbá náà. Wọ́n nílò ìrànlọ́wọ́ lórí ọmọ, lórí ara tiwọn gan. Ìdí nìyẹn tá a ṣe máa ń pàrọwà fáwọn èèyàn ní gbogbo ìgbà wípé ẹni tí Ọlọ́run bá ṣàánú fún kó máa wo àwọn mìíràn, ẹni tí Ọlọ́run bá ṣàánú fún kó máa wo àwọn mìíràn tí wọ́n nílò ìrànlọ́wọ́ láyìíká ẹ̀. Torí ẹ̀ ńkọ́, ní gbogbo ìgbà ni màá máa mọ rírì gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń dìde láti máa nawọ́ sí wọn níbí. Bóyá ẹ̀yin tẹ́ ń tara ìkànnì Yorùbá Gidi, tẹ́ ẹ gbọ́ nípa wọn látọ̀dọ̀ wa, tẹ́ ẹ ké sí mi, tàbí tẹ́ ẹ tiẹ̀ fẹ́ ṣe ara yín rìn wá síbí báyìí láti wá mójútó wọn, àtàwọn tó wá, àtàwọn tó gba àtàrà wa wá, gbogbo yín pátá la dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn oníléeṣẹ́ rédíò tàbí tẹlifíṣàn míì náà tán bá láǹfààní àti rélé yìí, n ta bá ń sọ nìyẹn, ẹ̀yin tẹ́ ẹ mọ́ jí fídíò wa gbé, irú àwọn fídíò báyìí la fẹ́ kẹ́ ẹ mọ́ jí gbé. Àwọn irú fídíò báyìí la fẹ́ kẹ́ ẹ mọ́ jí gbé, kẹ́ ẹ mọ́ tàn káàkiri kí gbogbo ayé rí i páwọn kan wà tán nílò ìrànlọ́wọ́. Gbogbo ẹni tó bá wà lọ́kàn láti máa náwó sí wọn, a rọ̀ yín, ẹ túbọ̀ máa ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ṣeun o, ó dìgbà kan.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Dúró láti orúkọ ẹgbẹ́ tí máa mọ bó ṣe wà active sí. Òpómúléró, ẹ̀yin tẹ́ bá máa làgbò, èyí tẹ́ bá ti kọ́ òpómúléró sára, ọmọkùnrin tí ò lè ṣe dáadáa tó bá lò òpómúléró yé gbà ẹ láti ọwọ́ Holy Peace Herbal Ventures máa láìkí.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, Mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àúsùbíláì mo gbé Kúránì mi.
Ó já wá bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàrà rẹ̀ dandan. Bélégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàlíkẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mí mọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ gbè mí. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi, bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdìyẹ.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa wọn ò lè bá wa. Mo lọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Thank you, Father.